Láti wá ṣe fídíò kékeré yìí fún ẹ̀yin Mùsùlùmí. Èmi náà ń bẹ́nu yín o, torí èmi náà ń gbààwẹ̀ lọ́wọ́. Mo kàn fẹ́ bi wá léèrè pé kí ló dé tí a sọ Islam di ẹ̀sìn wàhálà? Kí ló dé tá a sọ Islam di ẹ̀sìn gbòòrò kan? Kí ló dé tá a fẹ́ bà Islam jẹ́? Kí ló dé tá a jẹ́ kí Islam kó wu àwọn ọmọ tá à ń bí, kó wù wọ́n ṣe? Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti kúrò nínú Islam, tí wọ́n ti darapọ̀ mọ́ ẹ̀sìn míì, yálà Kìrìsìtẹ́nì tàbí ẹ̀sìn àbáláyé. Àwọn tí ẹ bá rí tí wọ́n ń darapọ̀ mọ́ Islam báyìí, àwọn tó jẹ́ wípé bóyá ọkọ tí wọ́n fẹ́ ó ní owó lọ́wọ́, ó rí jẹ, ó rí mu, ó rí inú rí lò, ó sì fi wọ́n lọ́kàn balẹ̀. Tó jẹ́ pé ìṣe tóun ṣe gba Islam tiẹ̀ kì í ṣe bí ẹ̀yin ṣe gbà á, bí ẹni gba ẹ̀sìn ọ̀ràn yìí. Ilé Ifẹ̀, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ilẹ̀ ìṣẹ̀ṣe ni, orírun ìṣẹ̀ṣe ni. Ibi kò jẹ́ wípé gbogbo ọjọ́ láyé ni a fi ń gbẹ́bọ nílé Ifẹ̀, ọjọ́ kan ṣoṣo náà fi gbẹ́bọ. Ó ṣe wá jẹ́ tẹ́yin Mùsùlùmí wá kóra yín jọ, tẹ́ ń sọ̀kò sí ààfin Ọọ̀ni of Ifẹ̀. Ẹ rí pé ẹ ti kọjá yàrá yín, ẹ rí pé ẹ ti gun gèrè kọjá ewé, ẹ rí wípé alábùkù gbáà òun ni gbogbo yín. Ó yẹ kẹ́yin gan rò fúnra lára yín. Inú àwẹ̀ lẹ wà, à ń gbàwẹ̀ lọ́wọ́ ni. Ilé ìtọ́lọ́run sọ wípé òun ti de gbogbo àṣetán mọ́lẹ̀, òun ti tú àṣetán láti lé kí àṣetán kó má ráyè ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Olóhun ti sọ àṣetán mọ́lẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ ṣe nílé Ifẹ̀ yìí, ẹ fi yé wípé àṣetán ara yín, Ọlọ́run ọba ò so. Bẹ́ẹ̀ Ọlọ́run ọba sì so, ẹ̀yin lẹ fọwọ́ ara yín jà fún ara yín. Ẹ ń dáná sun ilé òrìṣà. Kí ló ti dé? Ṣé ẹ fẹ́ sọ gbogbo ìlú di Mùsùlùmí ni? Ìwọ tó dáná sun ilé òrìṣà, ìwọ tó gba Islam gbọ́ tọkàntọkàn, táwọn aràn oníṣẹ́ tí wọ́n náà wá ń ṣe Allahu Akbar, Allahu Akbar, ó sì ń sọ̀kò sínú ilé bàbá tó bí ọlọ́mọ, ó sì ń ju òkò ògúlùtù sínú ilé ibi tí wọ́n ti bí ọ. Wọ́n wá fẹ́ bí ọ léèrè. Ibi tí mi wà yìí, ìlú Islam ni, ìlú ibi tí wọ́n ti ń ṣe ẹ̀sìn ni, tẹ́sìn sì dàga. Mi ò rí ọjọ́ kí wọ́n lẹ́ra wọn lóko rí. Wọ́n sì ní àwọn tí wọ́n sì ń ṣe ẹ̀sìn ṣe wọ́n nínú wọn. Àwọn tí wọn ò gba Islam, tí wọn ò kí kírun, ó wà nínú wọn. Àwọn tí ò kí gbàwẹ̀, ó wà nínú wọn. Torí pé àìrìn jìnnà òun là ìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́, tí èèyàn bá rí jìnnà, wàá rí lè tó súnké méjì. Wọn àti torí ẹ̀ kí wọ́n para wọn. Wọ́n sì ń gbé ní ìrẹ́pọ̀. Wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì mọ́ra. Àwọn Judaism ni, Baptism ni, Madarism ni, Pitarism ni táwọn China wọ́n ṣe, wọ́n kó wọn mọ́ra. Wọ́n á sì ní kí oníkálukú má lọ sílé ìjọsìn ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé àwẹ̀ ń lọ lọ́wọ́, wọ́n á di oníkálukú lọ́wọ́. Kí ló dé tó wá jẹ́ wípé ẹ̀yin lẹ wá ń dira yín lọ́wọ́, ẹ̀ ń sọ̀kò sílé Ọọ̀ni, ẹ̀ ń jókòó, ẹ̀ sì ń pariwo Allahu Akbar, Allahu Akbar? Ṣé bọ́lọ́run ọba ṣe sọ fún yín ní? Mo fẹ́ bi ọ́ léèrè nínú Quran tó gbé dání yìí, láti ìbẹ̀rẹ̀ tó fi dé 144 ibi tó dé, níbo lórí tí wọ́n ti sọ̀rọ̀ ọ̀ràn yẹn bẹ̀? Níbo lórí tí wọ́n ti sọ̀rọ̀ aláwọ̀ dúdú níbẹ̀? Níbo lórí tí wọ́n ti sọ̀rọ̀ ìlú tán ti bí ọ́n bẹ̀? Bẹ́ẹ̀ tó bá dénú Quran, wàá bá tàn Saudi, wàá bá tàn Egypt, wàá bá tàn Cuba, wàá bá ìtàn àwọn ìlú tó jẹ́ pé ó faramọ́ tiwọn. Ìyẹn ni wípé ìwé ìtàn ìlú wọn, òun ni ìlú wọn kọ ló sì mú àṣẹ sílẹ̀. Ìwé yìí, a ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, a ní wọ́n sọ kalẹ̀ fún ni, wọ́n sọ kalẹ̀ fún. Ṣé kí ànábì ó tó dé, ṣé kò sí ìran Yorùbá ni? Ṣé kí Jésù Kristi kí ó tó dé, sọlọ́run dá ìran Yorùbá? Kí ló dé tọ́lọ́run gbàgbé láti fi ìran kóòtù òjìrè, láti fi ìran black race sínú Bible àti inú Quran, kí wọ́n lè rí ipa tiwa náà wípé àwa náà nípa? Kí ló dé tí ó sì ń bẹ? Ọlọ́run wọn máa fi sí ni. Ibi tí Ọlọ́run fi ọ̀rọ̀ tèmi àti ẹ̀ sí, onínú odùfá níbi tí wọ́n ti bí ọ, onínú odùfá níbi tí Ilé Ifẹ̀ ti ṣẹ̀ wá, onínú odùfá níbi tí wàá ti rí ọ̀rọ̀ Ìlọrin, wàá rí ọ̀rọ̀ Ìjẹ̀bú, ọ̀rọ̀ Èkìtì, ọ̀rọ̀ Iléṣà, ọ̀rọ̀ Àbújá, wàá bá ń bẹ̀. Bó o tiẹ̀ bọ́rọ̀ Àbújá ń bẹ̀, àmọ́ ọ̀rọ̀ tí wọ́n mọ̀ sí ilẹ̀ Oòduà wàá bá ń bẹ̀. Ẹ̀sìn oníkábàgbé ṣẹ̀ṣẹ̀ ẹni o. Ẹ̀sìn ó sọ pé ká fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹni. Ẹ̀sìn kò ní ká tálé ẹni dànù. Ìwọ tó bá mọ̀ tó mọ̀ tí wọ́n ń pè ní ẹ̀sìn, tó jẹ́ Mùsùlùmí, tó kéwú, Tí Al-Qur'an sì yé dáadáa, tó wá lọ bá wọn sọ̀kò, tó wà nínú àwọn tó sọ̀kò sí ilé Ọọ̀ni, a jẹ́ pé ọmọ àlè ni ọ́, a jẹ́ pé o mọ tó gbà lẹ́sìn, torí pé gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ti yàn sí ipò aṣáájú, Ọlọ́run bá gan sọ pé aṣáájú ni wọ́n, èmi Ọlọ́run ni mo yàn wọ́n, ẹ sì gbọ́dọ̀ bẹ̀rù wọn, ẹ sì gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wọn. Bá Al-Qur'an ṣe wí nù. Al-Qur'an gan tún parí ẹ̀, ó ní jẹ́ kí Kìrìsìtẹ́nì jẹ́ kó ṣe ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀, kí Mùsùlùmí kó ṣe ẹ̀sìn tiẹ̀ lọ́tọ̀. Kí wá ló wá dé tẹ́ wá sọ ẹ̀sìn tẹ́ sọ di wàhálà? Kí ló dé tẹ́ sọ Islam tẹ́ sọ di gbòòrò gan? Kí ló dé tẹ́ sì ń ba Islam jẹ́? Kí ló dé? Látijọ́ tí Islam ti wà, tí wọ́n ti bá wa mẹ́sìn wá fún wa, wọ́n mú wá fún wa ní àwa kọ́ la ní. It is not our biological religion, wọ́n mú wá fún wa ni, tí wọ́n gán sì mọ̀ pé lóòótọ́ wọ́n mú ẹ̀sìn wá fún wa ni. Ẹ̀sìn tí wọ́n mú wá fún wọn ọ̀hún ló wá fẹ́ kó borí ẹ̀sìn àwọn baba ńlá bàbá tiẹ̀. Ẹ̀sìn tí wọ́n mú wá fún wọn ọ̀hún ló fẹ́ kó borí ní tí a mọ̀ sí language tiẹ̀. Orí pọ́ máa lè ní ọ, ọmọ àlè ní ọ, torí pé o ti ń fọwọ́ sí ju ilé bàbá tó bí ọ lọ́mọ, torí pé o ti gbàgbé wípé bíbí tá a bí ọ ó yàtọ̀ bíbí tá a bí Ànábì Muhammad sallallahu alaihi wasallam, bíbí tá a bí ọ ó yàtọ̀ bíbí tá a bí àwọn tí ń bẹ Mẹ́kà àtàwọn tí ń bẹ Mẹ́dínà. Ibi oníkálukú yín yàtọ̀, àtọ̀ oníkálukú sì yàtọ̀, bẹ́ẹ̀ orúkọ tó ń kálukú ẹ̀ sì yàtọ̀. Ẹ̀yin náà lẹ́ẹ̀máa jẹ́ Isa Ọláwálé, lẹ́ẹ̀máa jẹ́ Abdulganiyu Ọlálékan. Kí ló dé tó sì kú Ọláwálé àti Ọlálékan kó nu orúkọ ẹ̀, kó máa jẹ́ Abdulganiyu Kútúnjà lọ́wọ́ orúkọ tí wọ́n ń jẹ́ ní Saudi? Níbo ló ti lórúkọ Yorùbá ń bẹ? Torí pé ó ń jẹ́ Abdulganiyu Ọlálékan yìí, Ọlálékan, torí kó máa gbé ọmọ Yorùbá ni ọ, ọmọ kóòtù òjìrì ni ọ. Kí wàá lọ́wọ́ adé tó wá ń sọ̀kò sílé ibi tá a ti bí ọ? Kí ló dé tó yẹ pé àwọn mùsùlùmí a jẹ́ oníjàgídíjàgan? Kí ló dé tí wọ́n ń pè wá ní ẹlẹ́sìn ìmàle tá a sì ronú wa wò? Anábì gan ò hùwà báyìí, anábì ò dalẹ̀ rò. Àwọn tí wọ́n gba anábì kúrò lọ́wọ́ àwọn ará Mẹ́kà ń gbà tó àwọn kèfèrí ni. Àbí tó sọ fẹ́yìn débẹ̀ ni? Àbẹ́yìn ò kàtà yín débẹ̀? Èmi ò kéwù, ṣùgbọ́n mo jó ní ìbéèrè. Àwọn tí wọ́n gbé ànábì kúrò ní ìlú Mẹ́kà tí wọn ò jẹ́ kí agbára àwọn ọ̀tá ọ̀ka, àwọn kèfèrí ni, kì í ṣe àwọn tí wọ́n ti gba Islam. Ànábì wàásù, ó gbé àwọn kèfèrí mọ́ra, àwọn kèfèrí ni. Bẹ́ẹ̀ sì la ṣe rí gbọ́ nínú Al-Qur'an náà, nínú àwọn ìtàn tá a gbọ́, nínú àwọn bèbèrè wa, àwọn ànábì kan náà ń bẹ. Wọ́n ròyìn ànábì ọ̀hún, ó ní ọ̀rẹ́ kan kèfèrí ni. Ọ̀rẹ́ yìí wá ń bá jẹun níjọ́ kan, ó wá ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún ọ̀rẹ́ yìí tó ń bá jẹun. Inú wá bí ọ̀rẹ́ yìí, ó bínú fún jẹun sílẹ̀. Wọ́n ní kíákíá Ọlọ́run rán màlàíkà Jùbírì sí pé inú èmi Ọlọ́run ò dùn sí ní tí ó ṣe. Ìwà ànábì mi, inú èmi Ọlọ́run ò dùn sí ọ, dájúdájú kó sì lọ wá àforíjì lọ́wọ́ arákùnrin ọ̀hún. Ànábì yìí sì sáré tọ̀ arákùnrin lọ, ó ní wọ ọ̀rẹ́ mi, dákun má bínú, dákun ṣàforíjì fún mi, mi mọ̀ pọ́rọ̀ tí mo fẹ́ sọ fẹ́ bí ọ̀nà. Ìyẹn wà nítorí pé mo ti ń bọ́ ọ jẹun, nítorí pé mo ti ń jẹun lọ́dọ̀ rẹ̀ ń ló jẹ́ kó máa fi ọ̀rọ̀ ẹ̀sìn tiẹ̀ lọ̀ mí. Alọ́sọ pé ẹ̀sìn tèmi náà ò dáa? Ó ní kò rí bẹ́ẹ̀, mo kàn ní wàásù ọ̀rọ̀ ẹ̀sìn tèmi náà fún ọ ni, bóyá yóò yí ọ dáadáa, bóyá ó sì lè bá mi ṣe ní tí mo ní í ṣe nu. Ó dáadáa kan, ọ̀rẹ́ mi, má bínú, mo fọlọ́run bí ọ. Ó bí arákùnrin yìí, arákùnrin bá lóun ti gbọ́. Arákùnrin yìí gbọ́ fẹ́ máa lóní, àwọn ọ̀rẹ́ mi, já padà, já lọ parọ́ yẹn láyọ̀ ní rárá. Ó lóun ò padà jẹun mọ́. Ó wá bẹ́ẹ̀ tó wá pé lóòótọ́ lóòótọ́ ló bá ṣàforíjì fún mi, já padà kó lọ bá mi jẹun. Arákùnrin yìí sì padà. Wọ́n ní nígbà náà nínú Ọlọ́run tó yọ sànàbí, níbo lẹ ti wá rẹ́sìn tí Allahu Akbar, ẹ wá sọ̀rọ̀ ayé di Boko Haram kalẹ̀. Ó sì dá mi lójú pé n tẹ́ ẹ ṣe ní Ilé Ifẹ̀ yìí, ohun tẹ́ ẹ ti plan, tẹ́ ẹ ti mọ̀ọ́mọ̀ plan ni. Ó sì dá mi lójú pé àwọn tí wọ́n padà, àwọn tẹ́ ẹ lò yìí, àwọn machinery tẹ́ ẹ lò yìí, they are not the real indigene of Ilé-Ifẹ̀. It is not possible to be an indigene of a city and then kó o sì máa jùkò sí ilé ọba tó bí ọ. Àìsàn máa lè ọmọ àlọ́ nìyẹn ló fowó sí ju ilé abakóbi lọ́mọ. Kẹ́ ẹ̀ bá ṣe pọ́ máa lè ní ní níbi ẹ mú ẹ̀sìn àjòjì wá wá bá yín kẹ́ lá máa dáná sún lérí, ẹ̀sìn sọ́kò sílé Ọ̀ọ̀ni, ẹ̀rí pọ́ máa lè ní níbi ẹ̀mí fọwọ́ sí ju ilé abakóbi lọ́mọ. Hàn síbẹ̀ nkí Islam kọ́ wa, èyí ṣe bẹ́ẹ̀ ni Islam ṣe kọ́, èyí kọ́ wa rú nǹkan bẹ́ẹ̀ ni. Ọní máa ṣe Islam àjọ ni ọní wà rẹ̀lẹ̀, àjọ ni pé ká bá sọ̀rọ̀ fún wa sì gbà inú onítọ̀ àmọ́ èyí sọ ní jàgídíjàgí ọ̀yàn. Ẹ̀sìn múlẹ̀ Ọ̀ọ̀ni, ẹ̀sìn sọ́kò sí i. Yèsì ló jẹ́ bọ̀nà ni Ọ̀ọ̀ni àná dánrú ẹ̀ wò. Àmọ́ bàbá àsìnlé torí kọ́ni bá ń bẹ́ ńlé ni ó ṣeé ṣe kó jẹ́ pé kó ju bẹ́ẹ̀ ṣe yé lọ rè. Ẹ wá wo àwọn ẹlẹ́sìn àbáláyé yìí, ẹ wo bí wọ́n ṣe fi ìwà, wọ́n dẹ̀ fi nà gbogbo wọ́n fi nà ẹ̀yin mùsùlùmí, wọ́n sì fi ìwà nà yín dànù. Ṣé kí n sọ pé irú mi gán regret pé mo jẹ́ mùsùlùmí ni?
Ṣé kí n sọ pé mo regret pé mo jẹ́ Mùsùlùmí? Because tẹ́ bá wo Nàìjíríà lónìí, ẹ̀yin tẹ́ ń dàrú náà ni Mùsùlùmí. Ẹ̀yin tẹ́ ń ba Nàìjíríà jẹ́ náà ni Mùsùlùmí. Ẹ̀yin tẹ́ jẹ́ káwọn èèyàn rí mú mí ẹ̀yin náà ni Mùsùlùmí. Ẹ̀yin lẹ́ mú ẹ̀kú ẹ̀ dáná sun. Àwọn Mùsùlùmí tí wọ́n dẹ̀ jẹ́ scholar in Islam, wọn ò ní sọ fún pé tẹ́ ń ṣe yìí, ẹ̀ ń ṣe àṣìṣe. Ewu làbúrò náà sun ẹ̀kú ẹlẹ́kú, ẹ̀kú ẹ̀kú yìí, ẹ̀kú pamọ́, ẹ gbóǹtàn, ẹ gba ẹ̀wù ẹ̀ sínú Islam, ẹ wà dáná sun ní gbangba, ká lè mọ̀ pé ẹ ti ṣe tó dáa, ká lè mọ̀ pé ẹ ń jíjẹ sìn, ẹ ń jẹ, ká lè mọ̀ pé ń tẹ́ ń ṣe bídíà ni. Táwọn náà bá wá mú Kùránì yín, táwọn bá wá dáná sun, ẹ wà bọ́ sórí social media, lẹ́ẹ̀mọ̀ rí wọn left and right, left and right. Lẹ́lẹ́ yóò mọ sọ̀rọ̀ báyìí, ó dáná sun Quran, ha, ó ṣe gbá, ó tẹ́ lọ́n níkò, ó tẹ́ lọ́n mọ́lẹ̀, ó gbọ́ lọ́n lójú, ó dáná sun Quran. Ẹ̀yin ṣe dáná sun ẹ̀kú wọn? Ẹ̀yin ṣe dáná sun ẹ̀kú wọn? Níbo ló ti wà nínú alukuran? Níbo ló wà nínú hadith pé ẹ dáná sun ẹ̀kú wọn? Tẹ́ bá ti rí wọn, Ọlọ́run ní ẹ pè wọ́n sínú Islam ni. Ẹ sì fi pẹ̀lẹ́kùtù ni ẹ fi pè wọ́n kí wọ́n lè gbọ́ àgbọ́yé tẹ́ bá ń sọ. Ẹ wá ń lẹ́kọ̀ọ́, ẹ wá ń sọ pé Allahu Akbar, ẹrú sì bá yín, ojú òsì tì yín pé ẹ̀ ń balẹ̀ yín jẹ́. Ọọ̀ni lọ sí Brazil, ó lọ sọ̀rọ̀ pẹ̀lú àwọn pálámẹ́ǹtì wọn, wọ́n yẹ sí, wọ́n pọ́nlé inú ilé ẹ̀ lẹ́tí wọ́n á sọ̀kò mú. Ọlọ́run sì bí yín o. Ẹ̀yin gangan ni àṣetán, ẹ̀yin gangan ni ẹni àṣetán, ẹ̀yin gangan ni ò yẹ kẹ́ ẹ máa gbáàrin ìlú. Tí wọ́n tẹ́ ṣe iṣẹ́ tí wàá gbà yìí, àbí ẹ tún dá ìbànújẹ́ kún ẹ̀sìn Islam? Ẹ gbà yìí níbi kankan, because ká níbẹ̀ ṣe ṣe yìí làwọn ẹlẹ́sìn àbáláyé náà bá ṣe pẹ̀lú yín ni, ọ̀pọ̀lọpọ̀ yín ló ti bá rẹ̀ níbi tí ó dáa, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ẹ̀ ti bára yín níbi tí ó dáa. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe o? Wọ́n fi ìwọ ọmọlúwàbí hàn, wọ́n laago, wọ́n ní ẹ má jà o, ẹ jẹ́ kí ìjọba ó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Rárá sì rí, ẹ̀yin lẹ tọ́ wọn. Ẹ ti mọ̀ pé dandan ni kí wọ́n ṣe ìṣẹ̀ṣe wọn. Wọ́n sì ń kọjá lọ lórí títì tí ìṣòro títì ìṣẹ́nu mọ́sìkì. Ẹ rí i pé alábùkù nìyí, orí títì ọlọ́dà fa, orí títì ìjọba, wọ́n sì ń kọjá lọ, ẹ sì dá wọn lọ́nà. Ẹni wọn ò ní ẹ̀tọ́ àti ṣe kankan nítorí pé ń gbàwẹ̀ lọ́wọ́. Ṣé bọ́lá wọn bá ṣe kọ́ yín nù ni? Ṣé bọ́lá sọ pé lásìkò àwẹ̀ ó ní ká rẹra wálẹ̀, ká sì bẹ̀rù wọn lọ́hùn? Àsìkò àwẹ̀ ọ̀hún ni wọ́n wá kó ẹ̀yin jọ, àwọn àfáà yín ti wá kógbó sí yín lórí, wọ́n ti jẹ́ kẹ́ rí ẹ̀sìn tiyín, wọ́n ti jẹ́ kẹ́ rí ìṣẹ̀ṣe tiyín gẹ́gẹ́ bí ẹ̀sìn burúkú. Ha! Ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n ń lò yìí, ẹ má tanra yín, ẹ má tanra yín dáadáa, ẹ má tanra yín. Ìkọ̀kọ̀ ni wọ́n ń kọ́ yín. Ẹ̀yin ẹ gbìyànjú ẹ dé Mẹ́kà wò, ẹ gbìyànjú ẹ lọ sí Dubai, ẹ gbìyànjú ẹ lọ sí Qatar, ẹ gbìyànjú ẹ lọ sáwọn ìlú Islam, ẹ lọ bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, rú bá yín. Kódà ẹ rí wípé Islam tí wọ́n ṣe ní Nàìjíríà, Islam jàgídíjàgan ni. Islam tí wọ́n ṣe ní Nàìjíríà lónìí, wàláì tàláì, tí èèyàn ò bá jáde kó rìnrìn àjò ni, yóò rò pé bẹ́ẹ̀ ni Islam ṣe burú tó ni. Tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá kúrò nílé níbi tí wọ́n ti ń ṣe Islam gidi, Ọlọ́run bá ń gbọ́, Islam wọn wù yín ṣe ni pé ṣe àṣebí Islam àṣebọ́lọ̀ ń ṣe pọn lélẹ́lẹ́yìí láì fi ara ní ẹnikẹ́ni. Àwa náà la máa ń fi ara nira wa lórí ẹ̀sìn tá à ń ṣe. A sì ń ṣe ẹ̀sìn ọ̀hún. Mélòó ládùúrà wa tó ti gbà? Mélòó? À ń jìyà lọ́tún, kò sówó, scarcity epo, scarcity gbogbo ẹ̀. Ẹ̀ wá ń sọ ẹ̀dẹ̀ tún ní gọ́ọ̀tì náà láti tún dáná sun lé òrìṣà. Kí ni ìbá dé? Àwọn nǹkan tá à ń dáná sun yìí, àwọn nǹkan tó lọ fi identity ti wà nìyẹn. Being a Muslim does not mean that you should forget your home. Being a Muslim does not mean that you should forget your heritage. Being a Muslim does not mean that you should forget your ancestry. Àwọn tí wọ́n bí mọ́ wa nìyẹn. Àwọn tí wọ́n kì mọ́ wa nìyẹn. Gbogbo apátálá lóríkì. Pé mo jẹ́ Mùsùlùmí, mo jẹ́ Aláàjì ò sọ pé kí n gbàgbé ibi tí wọ́n ti bí mi, kí n gbàgbé ẹ̀sìn tí wọ́n ṣe ń lé mi. Ó ń kó ọ̀pọ̀lọpọ̀ bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí, ohun tó ń fún wa ní problem jù, òun náà ni wípé a gbàgbé àwọn ẹ̀sìn tí wọ́n, àwọn òrìṣà tí wọ́n ń bọ́nu lé wa. We forget about them. And then àwọn kìíní yìí, it has an impact in our life. Whether in a positive way or in a negative way, it has an impact. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ló ń sá káàkiri, tó ń sá jìnnàjìnnà káàkiri, tó ń dààmú ká. Wọ́n á ní kí ni wọ́n ń bọ́ lẹ́yìn? N tá a fi bí ọ ní tá a fi ṣẹ̀dá rẹ ni. Ó yàtọ̀ sí n tá a fi ṣẹ̀dá àwọn ará Mẹ́kà. Ó yàtọ̀. Ẹni ànábì Ọlọ́run rán sí gbogbo àgbáyé. Tọ́lọ́run bá rán ànábì sí gbogbo àgbáyé ni, ó yẹ ká ànábì ó délé, ó yẹ kó tẹ̀lé Yorùbá, ó yẹ kó rin ìrìn àjò dé ilẹ̀ Yorùbá. Níbo lànábì rin ìrìn àjò lọ?
Gbogbo ilẹ̀ Alárúbáwá ní Ànábì rìnrìn àjò lọ, ló ṣe ìrìn àjò lọ, ló ṣàbẹ̀wò sí. Àmọ́ kò rántí délẹ̀ Yorùbá, kò rántí débẹ̀. Àmọ́ lóòótọ́ la gbà fún bó ti ṣe Ọlọ́run ọba ni, ẹni tọ́lọ́run bá dá sẹ́lẹ̀ sá ni. Ṣùgbọ́n èèyàn sọ wípé ká gbàgbé bíbí wa, ìbí ẹni ṣe pàtàkì. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ oníjàgídíjàgan ẹ̀sìn, tẹ́ ẹ ti jẹ́ kí wọ́n sọ mùsùlùmí lẹ́nu, tẹ́ ẹ ti jẹ́ kí wọ́n sọ Islam lórúkọ, tẹ́ ẹ ti jẹ́ kí wọ́n pe Islam lórúkọ tí ì jẹ́ kí bá dákẹ́ lọ́rùn ní pìwàdà. Mo sì mọ̀ pé àwọn scholar yín, àwọn àfáà yín tó jẹ́ pé bẹ́ẹ̀ yẹ bá ṣú báyìí orí social media, mọ̀ pé wọ́n ní bọ́ta báyìí, wọ́n dákẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn òrè, wọ́n dákẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀ nípa nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ̀yẹn jẹ́ kí àwọn ẹlẹ́sìn àbáláyé, jẹ́ kí àwọn náà sọ̀rọ̀ padà. Ìgbà ilẹ̀ wà rí wọn, wọ́n wàá máa sọ̀rọ̀. Kódà bẹ́lẹ̀ bá ṣe ń dọ̀ lẹ́nu wọn sọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ìbùkún lórí social media. Ṣe bẹ́ẹ̀ yẹn náà lẹ̀ ń búra yín? Islam tẹ́ sọ pé ẹ̀sìn àlàáfíà ni, inú ẹ̀ lẹ́ ti ń búra yín o. Lẹ́ ti ń gbé bá àwọn kan bídíà ni, àwọn kan alìsúnà ni, àwọn kan alìkíní ni, inú ẹ̀ lẹ́ ti ń gbéra yín ṣépè o. Ìjọ wo lẹ rí babaláwo? Ìjọ wo lẹ rí àwọn oníṣẹ̀ṣe yìí tí wọ́n bọ́ sórí mídíà tí wọ́n ń gbéra wọn ṣépè? Ìjọ wo lẹ rí? Ẹ̀sìn tá a ní ò da rèé, ṣùgbọ́n àwọn ni wọ́n gbé wà tó dáadáa ní. Ẹ̀sìn tá a ní ò sunwọ̀n rèé, àwọn ni wọ́n gbé ìṣe ọmọlúwàbí wọ̀. Àwọn gan la máa pè ní Islam. Ẹ̀yin tẹ́ pé ayé ní Islam yìí la máa pè lẹ́lẹ́sìn àbáláyé, torí pé wà jàgídíjàgan kọ̀ọ̀kọ̀ yín. Kí ló dé? Ẹ jẹ́ ká ronú wò. Ẹ̀sìn sọ̀kò sí ilé Ọ̀ọ̀ni. Ṣé ẹ̀yin lẹ fẹ́, ṣé ẹ fẹ́ sọ Ilé Ifẹ̀ di ìlú Islam ni? Ṣé ẹ fẹ́ sọ Ilé Ifẹ̀ di ìlú Islam bí? Ẹ fẹ́ yí gbogbo àwọn tó wà nífẹ̀ẹ́, ẹ fẹ́ yí wọn àti Kírísítẹ́nì o, àtúnṣe, ẹ fẹ́ sọ wọ́n di mùsùlùmí. Ẹ já máa wò bọ̀. Ẹ rí, ẹ padà tẹ̀, ẹ padà tẹ̀. N tó dá mi lójú ni pé ẹ padà tẹ̀, torí pé ẹ ti ń gungi rékọjá ewé, ẹ ti ń gungi rékọjá ewé. Islam ò burú tó báyìí. Ọlọ́run fi rọ̀ wá lọ́rùn lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe yìí, tá ń rí yìí, tẹ́ ẹ fi ń sùn ní, ẹ sì mú Islam súnyàn ṣe. Ẹ lọ wo the rate tí àwọn èèyàn ṣe ń convert sí another religion nílẹ̀ Nàìjíríà. Àwọn tẹ́ bá rí tí wọ́n ń darapọ̀ mọ́ Islam lamẹ́ríkà, ní Canada, ní Brazil, ní Togo, everywhere, because they see the way they practice that religion. Wọ́n dẹ̀, ó dẹ̀ wà unique sí wọn. Wọ́n wà so emotional láti jọ pé, "Oh, this is Islam, this is how Islam is all about." Ìdí ẹ̀ tí wọ́n ṣe ń join nìyẹn o. Ìdí ẹ̀ tí wọ́n ṣe ń join nìyẹn, kò sí nǹkan mi, because Islam preached peace. But ẹ̀yin tẹ́ gbé dání Nàìjíríà àti ilẹ̀ Yorùbá, Islam ti ní ó preach war, war ló preach. Ta lọ́lọ́run ó béèrè question, ẹ rí i pé ta lọ́lọ́run ló kọ sórí YouTube ẹ̀, gbogbo yín sì bẹ̀rẹ̀ sí ní bú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fún, ẹ bẹ̀rẹ̀ sí ní. Èmi pè é, èmi mo pè é, kókó mọ̀ mí rí. Mo wá nọ́mbà ẹ̀ kan nígbà tí mo rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tẹ̀yin àfà, ẹ̀yin àfà tẹ́ ẹ̀ kéwì, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní sọ rádaràda sọ́mọ yìí. Èyí bí mùsùlùmí ni tẹ́lẹ̀ tẹ́kọ̀ tó wá padà wá dán oníṣẹ̀ṣe, ó wá sọ pé ta lọ́lọ́run, because kò rí Ọlọ́run lára yín, kò rí tó ń jí Ọlọ́run nínú ẹ̀sìn, nínú bẹ́ẹ̀ ṣe ń ṣe. Èmi wá pé mo wá sọ fún pé Ọlọ́run ọba lọ́ba tí jẹ́ báyìí, ọba tí jẹ́ báyìí, ọba tí pani, ọba tí múni, ọba tí gbani, ọba tí nani, ọba tí ṣàánú ẹ̀dá, ọba tí dán ẹ̀dá wò. Mo jẹ́ kó mọ tọ́lọ́run ọba jẹ́. Ó dẹ̀ ṣàdúrà, ó ní ẹ ṣe, ó ní sáàfà ni. Mo ní mi ò kì í sáàfà, mo ní àwọn mùsùlùmí ni. Ó ní ó máa ṣe o. Ó ní àwọn àáfà tí wọ́n kéwú, tí wọ́n jẹ́ scholar náà àáfà, ó ní wọ́n pè òun, ó ní pé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbóhùn sẹ́. Ó ní wọn kàn tí ẹ sọ ìtumọ̀ ta lọ́lọ́run fún un. Ó lóun á wòran pé wò ó, sáwọn eléyìí ni wọ́n fẹ́ pèèyàn sínú Islam. Ẹ wá mú ẹ̀kú, ẹ mú ẹ dáná sun. Ó náà wá mú Quran, ó mú ó yá, ó dáná sun. Ẹ wá ní tó ṣe ó dáa. Ẹ méjì lẹ́jọ́ ṣe tí ò dáa, torí pé ẹ̀kú tẹ́yìn dáná sun ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ni, Quran tó dáná sun ṣẹ̀ṣẹ̀ tí yín ni. Ọlọ́run bá dẹ̀ sọ, ó ní ẹ fi ti Késárì fún Késárì, ẹ ṣe tiyín, ẹ jẹ́ kí èmi náà ṣe tèmi mi. Mùsùlùmí ṣe tiẹ̀, Kírísítẹ́nì ṣe tiẹ̀, ẹlẹ́sìn àbáláyé ẹ ṣe tiyín. Ó wà náà àbí kò sínú kúrà, kò sínú àlùkùrá yín bẹ́yẹn ni wípé kí oníkálukú ṣe tẹ̀lé lọ́tọ̀ọ̀tọ̀. Kí ló dé tẹ́ ṣe lọ́ yanjú náà sí tiwọn? Ọlọ́run ti là á, ó ní ẹ ṣe ẹ̀sìn yín lọ́tọ̀, ẹ jẹ́ káwọn náà ó ṣe tiwọn lọ́tọ̀.
Kí ló dé tẹ́ lọ ń tọ́ wọn, ẹ̀yin mùsùlùmí? Ẹ̀yin mùsùlùmí kan yìí, ẹ̀yin mùsùlùmí tẹ́ ń ba mùsùlùmí jẹ́, kí ló dé tẹ́ lọ ń tọ́ wọn? Kí ló dé tẹ́ lọ ń tọ́ wọn? Kí bá dákẹ́, jẹ́ ká ronú wò, ẹ jẹ́ ká ronú wa wò. Àsìkò yìí yẹ ká máa fi àsìkò yìí bẹ Ọlọ́run, ká sì máa fi àsìkò yìí wàásù ìyìn rere Ọlọ́run ọba láti pé kí àwọn tí wọn ò gba Islam kí wọ́n lè gba Islam. Ṣùgbọ́n níbi tẹ́ bá dé yìí, ah, no, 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 Islam yẹn kódà àyàfi kí Elédùmarè kó wá tún ẹ̀sìn yẹn fọlọ́kù. Ẹ ti bà ẹ̀sìn Islam jẹ́. Ẹ̀yin tẹ́ pera yín láàfa, tẹ́ ń ká àwọn ọmọ ní kí ó, tẹ́ sì ń kọ́ wọn ní kọ́kọ́, tẹ́ ń impart ntí Ọlọ́run sọ, tẹ́ ń impart ẹ̀ sínú brain àwọn ọmọ yìí, tẹ́ wá jẹ́ kí wọ́n fi sí wa wò. Ẹ̀yin náà ti wá di Boko Haram kalẹ̀ o. Àti ní Boko Haram lẹ̀ Yorùbá o. Pàápàá jùlọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kì í ṣe ọmọ Ilé Ifẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò kì í ṣe ọmọ Ilé Ifẹ̀ o. Ó sì dáa kí àwọn ìjọba gbé ìgbésẹ̀ ní kíákíá kọ́rọ̀ ọ̀hún kó tó kọjá ohun tí ó padà wájú pé àgbà ò ní ká. Ẹ já ṣe mẹ́dọ̀, ẹ̀yin náà wò ó bí wọ́n ṣe ń sọ̀kò sí ààfin tí wọ́n sì ń jó òrìṣà. Ẹ wò fún alára yín.
Jésù, Jésù, Olúwa má wò wá ràn o, Ilé Ifẹ̀ sí ń gbóná. Olúwa, òkun àsìtánì náà ń sọ yìí o.